Sú mi. Bàbá, imagine kí lecturer máa sọ wípé òun gbọ́dọ̀ bá mi ní àjọṣepọ̀. Ọdún kẹta lélẹ́yìí tó ti ń fún mi ní carry over, sir.
Kí ni jẹ́ báwọn?
Ó mì pé ó fẹ́ fail ẹ̀, ó fẹ́ kó tún ìdánwò yẹn ṣe ni, sà.
Ah, ìkànnù.
Ah, ẹ̀yin náà rí bẹ́ẹ̀.
Irú àwo wánu ní ọwọ́ èèyàn.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀. Ìkànnì, ìkànnì sir. Ọdún kẹta lélẹ̀ tó jẹ́ wípé exam èèyàn kan ṣoṣo, ẹyọ kan, exam ẹni yìí nìkan ni mò ń túnṣe, tí mò ń túnṣe, tí mò ń túnṣe. Ó mọ̀ ṣe ní kí n wá nǹkan ṣe sọ́rọ̀ ara mi, sir, torí pé final year ni mo wà yìí, mi ì dẹ̀ fẹ́ ní extra year, sir.
Bàbá, ẹ mọ nǹkan tó ń try láti sọ.
Báwo?
Ó fẹ́ kẹ́ báwọn ṣe nǹkan fún lecturer yẹn so that kò ní tún jẹ́ kó tún ìdánwò yẹn ṣe.
Bẹ́ẹ̀ ni, sir.
N tá a ṣe fún wa. Bẹ́ẹ̀ ẹ bá dànù oògùn nù, máa fọlẹ́.
Ah, no, no, sir, no, sir, no, sir, mi ì ní kẹ́ bá mi pa, sir. Mi ì ní kẹ́ pa, mo kàn sọ pé kẹ́ bá mi ṣe ojú ẹ̀ kúrò lára mi, sir.
Irú ara wọn táwa tí oró nù, ibẹ̀ làwa tí rojú ṣaàgùn tó dáa. Ewúrẹ́ tó bá da fánà la fi kó fa. Ìjọ sáwùrù tó bá dojú ara rẹ̀ kọ́ náà, ìjọ náà lọmọ inú rẹ̀ ó bọ̀lẹ̀. Ọ̀bọ bá wọn.
Yes, sir.
Á ṣe nǹkan fún.
Okay, sir.
Ẹ ṣé, sà.
Á yìn lè kanna díẹ̀.
Okay, sir.
Yóò lè mọ̀ pé tó ń ṣe ọ̀dà.
Ẹ ṣé, sir. Ẹ ṣé gan, sir.
Ojú rẹ̀ ó kúrò lára rẹ̀.
Ah, àmín, sir. Àmín, sir. Kí má tiẹ̀ tún fẹ́ wú. Má tún fẹ́. Má bàa ní extra.
Wọ́n fúnra rẹ̀ lọ sọ́jà. Ó sì lọ rí ra gbogbo àwọn èlò ìyá tó lò wá.
Tíyà.
Ó ra irú, ó ra ìkàn, ó ra kàràgbá oríta.
Bàbá, ṣé tá a bá dọ́jà máa rí gbogbo kíní tẹ̀ ń sọ yìí?
Wọ́n ń tà lọ́jà.
Okay, sir.
Ẹ̀ka kọ́lẹ̀.
Ẹ ti gbọ́ wa.
Okay. Okay, sir.
Ẹ bá ti rà dé, ibẹ̀ ni mi ò parí iṣẹ́ sí.
Ẹ ṣé, sir. Ẹ káàsán ma. Yes, ẹ jọ̀ọ́, ṣé ẹ ní
Ẹ̀yin ọmọ ènìyàn, Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ bá lè fún yàn, ẹ máa yá yàn.
Ah, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ ra sà, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ah, òjíṣẹ́ Olúwa, ẹ ra sà.
Ẹ jọ̀ọ́, níbo lẹ ti rí òjíṣẹ́ Ọlọ́run? Èmi ò kí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run, businessman ni mí.
Ah, ó lọ́n pé ẹ mọ̀ nǹkan tẹ́ gbé ni, òjíṣẹ́ Ọlọ́run nìyí. Kódà ẹ máa ṣiṣẹ́ Olúwa lóní gidi ni. Tó bá jẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ gbé ni, ẹ ní máa sọ nǹkan tẹ́ ń sọ yìí.
Mo ṣe rí pé orí gbogbo yín ti yí nínú ọjà yìí ni. Òjíṣẹ́ Ọlọ́run kọ́, áńgẹ́lì Ọlọ́run. Get out láti kúrò lára mọ́tò fún mi jàre, kó get out.
Ó dàbọ̀, òjíṣẹ́ Olúwa.
Mo mọ tó ti rí òjíṣẹ́ Ọlọ́run. Tí kò bá ṣe ìyàwó mi gan tó ní kí wá bò ń ra ẹran nínú ọjà, ojú mi ò lè máa rí gbogbo ìrókùrò yìí because òjíṣẹ́ Ọlọ́run. Ó dà nǹkan ti mad nínú ọjà yìí. Wọ́n ti mad. Wọ́n á sọ rubbish fún mi.
Really?
Bẹ́ẹ̀ ni o, baby. Strange thing tó ṣẹlẹ̀ lénìí, ó yà mí lẹ́nu gidi gan ni. Bí mo ṣe dé ọjà, ẹran tó ní kí n bẹ́ẹ̀ rà, ni mo yà sọ́jà pé kí n lọ rà. Bí mo ṣe dé iwájú bàbá ẹlẹ́ran, ni man kọ́kọ́ wá from nowhere, ó kàn tap me from behind. Ń gbé, "Good afternoon, ẹ káàsán, òjíṣẹ́ Ọlọ́run." Mo ní, "No, no, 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 no. Ẹ mistake me for someone, somebody else." Bí mo ṣe kúrò lọ́dọ̀ bàbá ẹlẹ́ran, mò ń lọ pé kí n máa lọ sí di mọ́tò. Àwọn mẹ́rin, ọmọ kékeré mẹ́rin, wọ́n kàn wá from nowhere too. Mo ṣe kúnlẹ̀ síwájú mi.
Ah ah.
Mo ṣe ní, "Ẹ káàsán, òjíṣẹ́ Ọlọ́run."
Again?
Mo ní, "Ẹ̀yin ọmọdé, ó dà pé ẹ mọ̀ nǹkan tó ń ṣe yín. Ẹ kó nǹkan tó ń ṣe yín kúrò níwájú mi jàre." Mo ṣe dé di mọ́tò báyìí pé kí n ṣí mọ́tò, kí n wọlé, kí n máa bọ̀ nílé. Lady kan náà kan wá bá mi di mọ́tò mi. Pé ní ẹ káàsán, òjíṣẹ́ Ọlọ́run.
Ah.
Mo ní ó ṣẹ̀ wá yé mi pé gbogbo yín nínú ọjà yìí, ẹ ti mad. Mo kàn lé lady yẹn kúrò níwájú lẹ́gbẹ̀ẹ́ mọ́tò fún mi ni pé ó náà pé ẹ mọ̀ nǹkan tó ń ṣe yín nínú ọjà yìí. Mo ṣe ń bọ̀ nílé nìyẹn.
Babe.
Ó surprise mi gan ni.
Ṣé mo pé something similar ṣẹlẹ̀ sí mi lénìí gan? Ẹ babe, o understand nǹkan tí mo sọ ni. A ní bá mi ra ẹran yẹn bọ̀ jọ.
Egúnfe yẹn wù mí jẹ gan ni. Èmi ti ṣe tán sálọ̀, mo ti ń bọ̀ lé. Mo tiẹ̀ tí kò sálọ̀ ti pẹ́, mo wá ra nǹkan supermarket ni. Ẹ káàsán ma. Jẹ́ kí n pẹ́ padà, babe. Ẹ káàsán.
Ẹ káàsán ma. A kú iṣẹ́ Olúwa o. Ẹ tí ẹ bá ti délé, ẹ bá mi kí òjíṣẹ́ Ọlọ́run. Ẹ ní mo ní wọ́n kú iṣẹ́ Olúwa o.
Madam, tẹ́ bá mọ ẹni tẹ́ fẹ́ direct message yẹn sí, bí akẹ́lẹ́ wá mógùn mi, mi kì í ṣe dídìrín. Because ọkọ mi ò kì í ṣòjíṣẹ́ Ọlọ́run, businessman ni. You people go about saying fake messages everywhere. Ṣé mo jọ ìyàwó pásítọ̀ bí mo ṣe wà?
Ẹ ìyá mi, kò rí bẹ́ẹ̀. Ẹ ṣe rí, ẹ ṣáà bá mi kí òjíṣẹ́ Ọlọ́run tẹ́ bá délé. Ẹ ní mo ní wọ́n kú ìgbáradì iṣẹ́ Ọlọ́run.
Mi rò pé ẹ mọ ẹni tẹ́ fẹ́ direct message yẹn sí. Kò ń ṣe mí. Excuse me.
Ìgbà tí mo dénú mọ́tò tí mo wá ń lọlé, mo wá rò pé irú kí lélẹ̀, irú kí lélẹ̀, kí ló lè lead sí nǹkan tí woman yìí sọ yìí? Kí ló lè prompt ẹ̀? Kí ló lè fà á? Kí ló rò? Ìran wo ló rí? Ìyẹn lèmi ṣe ń ro kí wọ́n tó tó gbélé kó mi láyà o.
But babe, kí ló lè máa ṣẹlẹ̀ gangan?
Tó wá jẹ́ pé gbogbo ẹ̀ tún wá ṣẹlẹ̀ lénìí.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ó ti fẹ́ máa correlate mọ́ nǹkan tí wọ́n náà sọ pé ó ṣẹlẹ̀ sí ẹ lónìí.
I'm telling you. You know what we'll do? Tó bá dọ̀là, já lọ rólùṣọ́. Kán bá a tàn mọ́lẹ̀ sí.
Ó máa dà kó bá a tàn mọ́lẹ̀ sí because nǹkan tí mo experience, ó ti fẹ́ máa correlate pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn náà.
Ẹ wo yẹn ti fẹ́ tí ọ̀ṣẹ́ lọ́rẹ̀. Òjíṣẹ́ Olúwa, ẹ gbàdúrà fún mi sà.
Wo, stop ẹ̀, kó bá jẹ́ pé kó stop ẹ̀, kó náà bá tiẹ̀ máa lò yàn, irú mi báyìí lọ Ọlọ́run máa lò.
Irú èèyàn wo lọ́lọ́run ò lè lò? Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, ṣo mọ̀ bẹ́ẹ̀ ṣá.
Wo, kí lè bá ti mọ̀, káwo bá ṣe máa lọ rí pásítọ̀ kó bá tàn mọ́lẹ̀ sí.
Òjíṣẹ́ Ọlọ́run ni gbogbo àbọ̀ tí wọ́n special ìránṣẹ́ ni. Ẹ gbàdúrà fún mi, daddy wa. Èmi náà di mọ́ ju àwọn ní mummy ẹ káàsán, wọ́n ní pé God bless you, God bless you. Ah, mummy, ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ rí daddy. Ah, ẹ lè rí daddy báyìí o.
Baby, stop ẹ̀.
Yóò dára fún wa.
Àmín.
Ayọ̀ ya kún.
Àmín.
Ojú òní tì.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Alàgbà Tọ́ba.
Yes, sir.
Olúwa fi ìran kan hàn mí nísìnyí. Ó ṣe ìyà mí lẹ́nu púpọ̀ púpọ̀. Olúwa sọ fún mi pé àwọn fẹ́ rán ẹ níṣẹ́ láti jẹ́. Tó jẹ́ wípé wo ó fẹ́ fi polongo ara rẹ̀.
Olúwa fẹ́ rán mi níṣẹ́.
Bẹ́ẹ̀ni.
But why me?
Kí ló dé ń sọ̀rọ̀ báyìí? Wo ni why me? Ta ló lóhùn lè lò?
Ẹni tí Olúwa tó bá fẹ́ ló máa rán níṣẹ́ o. Ó gbọ́, ó fẹ́ lóhùn láti ṣe kí ni o, láti jí ìyìn rere fún àwọn ènìyàn, kò ṣe pé fún anybody. Ọlọ́run fún ẹ ló pè, ẹni tó bá pè ló yàn o, ẹni tó ṣèyàn ló ṣe lógo.
Ẹ wo
Á dára láti ṣe kí ni, láti ṣe o.
Ẹ wo olùṣọ́, èmi ò ráyè iṣẹ́ kankan o. Kọ́lọ́run má rán mi níṣẹ́, mo busy, businessman ni mí.
Ohun tí Olúwa sọ fún mi ni pé tó bá kọ̀ láti jíṣẹ́ náà nígbà àkókò náà máa tó, nǹkan tó máa ṣẹlẹ̀ kò ní dá o.
Ṣó le tó yẹn ni?
Bẹ́ẹ̀ ni. Rántí pé Jónà kọ̀, ó dára ẹ̀ lẹ́bi ni o. Ó padà wá ṣe tipátipá.
Ẹ ó da olùṣọ́, mo ti gbọ́. Ìgbà wo ni kí n bẹ̀rẹ̀? Kí ni kí n ṣe? Ṣé mo máa wọnú street láti lọ máa wàásù ni? Àbí máa kọ́ church? Àwọn program wo ni mo máa ní láti máa lọ láti lè, at least mo ò mọ anything nípa Bible, mo ò mọ anything nípa church.
Ọ̀dẹ̀ ń sọ síta, ó mọ nǹkan kan kan.
Èmi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run tètè máa bẹ̀rẹ̀ sí máa múra sílẹ̀ kó máa lọ bá ẹ lójijì, torí pé Ọlọ́run fẹ́ràn ẹ pọ̀pọ̀. Tí ò múra sílẹ̀, ó lè bá ẹ ní ipò tí ẹ ò ní fẹ́.
Ó máa wà gà báyìí o. Ẹ ìgbà wo ni kí n bẹ̀rẹ̀?
Ìgbà tó jẹ́ èmi ò mọ̀, ṣùgbọ́n ìgbàkigbà ò gbọ́, ó ní pé ẹ máa múra sílẹ̀, ò gbọ́, torí pé ìgbàgbàdo ọkọ ìyàwó lè wọlé. Ìyẹn ni Jésù Kristi, ìyẹn ni Ọlọ́run tí gbogbo ayé ń wólẹ̀ fún. Ìgbàkigbà ló lè rán yàn níṣẹ́. Ọ̀dà iṣẹ́ tí ó fẹ́ nù ẹ, èmi ò mọ̀ o, ṣùgbọ́n ìpè níṣì ló wà. A pè ẹlòmíì ní evangelist, a pè ẹlòmíì ní àjínrere, a pè ẹlòmíì wòlíì. Ó gbọ́, ìpè pé níṣìíríṣìí yìí tó bá tó àkókò, Ọlọ́run fún ààrẹ yóò farahàn, yóò tó ẹ sọ́nà. Ṣùgbọ́n iṣẹ́ ti ṣe tán.
Ìgbà tẹ́ ti fún mi ní gbogbo condition yìí, ah, ṣé mo ní choice ni? Mo ti ṣe tán.
Ìdí ni pé tí o jọ̀wọ́ ara rẹ, ó lè gbọ́n nǹkan tó jẹ́ ohun rere, ó lè gbọ́n dànù.
Ọlọ́run ní jẹ́ o, mo ti ṣe tán, mo ti ṣe tán, màá ṣe.
Tó bá níbẹ̀, gbọ́ ìbáwí, jọ̀wọ́ ara ẹ fún Ọlọ́run. Ọlọ́run á ṣe wà pẹ̀lú ẹ. Ojú ò ní tiẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Kábíyèsí Ọlọ́run. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Michael.
Mímọ́.
Ọlọ́run àgbáyé. Ọba. Ohun tí Olúwa tún fi hàn mí tó jẹ́ nǹkan kejì ni mo fẹ́ sọ fún ẹ yìí o. Olúwa fi yé mi wípé nǹkan ní kankan wà lọ́wọ́ ẹ, wò gbọ́, tó jẹ́ wípé ẹ wà kókó mọ́ nǹkan yẹn, tó jẹ́ wípé kò sọ́gbọ́n wá gbogbo ọ̀nà láti lè ṣe kí ni o, láti ju nǹkan yẹn sílẹ̀. Mo ṣe Ọlọ́run ṣe fi sọ fún mi pé èèyàn kan ti sọ fún ẹ, ṣùgbọ́n o ò gbọ́ tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí o ṣe kí ni o, ẹ máa wá, ẹ máa make sure pé ẹ jùlẹ̀, ẹ máa tó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ gidigidi lọ́dọ̀ Ọlọ́run, torí pé mo rí pé ìbínú Olúwa ó ń bọ̀. Fúráwò ó ṣe etí kunkun, ó gbọ́, ṣùgbọ́n ẹ mọ̀ wípé Fúráwò ó padà ṣubú pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ o. Lórúkọ Jésù ò ní ṣubú o. Ṣùgbọ́n àdúrà kọ́ tí kò ṣe wípé ìwọ fún ara rẹ kó tọrọ ìrònúpìwàdà, kó sì jẹ́wọ́ ohunkóhun tó wà ní ọkàn ẹ. Ègbé ni fún ẹni tí a rán, tí a fi rán tó jẹ́ o. Ṣùgbọ́n ayọ̀ ni fún ẹnikẹ́ni tí a fi rán tó sọ o. Ọlọ́run ò fi hàn mí jù bẹ́ẹ̀ lọ o. Madam, á dá tiẹ̀ nínú kó ṣe kí ni, kó jẹ́wọ́, kó sì tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìdí ni pé tí ó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tí ìbínú tí mo ń wò yìí, tí ìbínú yẹn tó bá sọ̀kalẹ̀, ẹ máa káàánú ẹ̀. Bẹ́ẹ̀ ni kò ní dáa.
Ọba.
Kò sí nǹkan lọ́wọ́ mi, ó dẹ̀ ń pọ̀ bá.
Rọ́bì.
Má dàgbé mọ́ church la wà ní. Kí ló ń béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ̀ à ń sọ́nà ni.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ògo ni f'Olúkọ ẹ lókè ọ̀run, gba gbogbo ògo. Ẹ bá mi kílé o.
Yes, sir.
Àmín, àmín.
Yeah! Yeah! Ẹ̀yin ọmọ ènìyàn! Ẹ̀yin ọmọ ènìyàn! Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn. Yeah! Yeah! Ẹ̀yin ọmọ ènìyàn! Ọlọ́run ní kí n sọ fún yín wípé nǹkan tẹ́ ẹ bá lè fún èèyàn, ẹ máa yá èèyàn. Yeah! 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 Ẹ̀yin ọmọ ènìyàn!
Ògo ògo bí ó ti àkọ́ṣe, ó bẹ̀rẹ̀ sí, bẹ́ẹ̀ ni ó sì máa dé nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Wọ́n ṣẹ́gun Jésù Kristi fún ẹ̀yin ìránṣẹ́ rẹ̀. Láàrin ìrànlọ́wọ́ mọ́ wa, bàbá wa ṣẹ́gun èyí ni, èyí ni gbàgbọ́ wa pé bàbá yóò ṣẹ́gun ikú. Wọ́n ṣẹ́gun torí kọ́mọ. Bàbá wa ṣẹ́gun èyí ni, èyí ni gbàgbọ́ wa pé bàbá yóò wà pẹ́ lọ́mọ. Wọ́n sì lọ ṣẹ̀rẹ̀ sílẹ̀. Bàbá wa ṣẹ́gun.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, bàbá wa. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Àfidàgán, bàbá fìdàgán, àfidàgán, bàbá fìdàgán. Ogun oṣó, bàbá fìdàgán. Ogun èrè, bàbá fìdàgán. Ogun ikú, bàbá fìdàgán. Ogun àṣàsí, bàbá fìdàgán. Ogun ọfà, bàbá fìdàgán. Ẹ Máíkẹ́lì, olórí ogun, bàbá fìdàgán. Ìbànújẹ́ pẹ̀lú rẹ, tètè bọ́ọ̀lù rẹ ò ẹ, kú wọ́n ṣe pẹ̀lú rẹ, kó máa lọ. Wọ́n dágbére fún wọn lórúkọ Jésù. Ìbànújẹ́ dẹrù rẹ. Ikú kò lè borí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ òkùnkùn kò lè borí òṣùpá ọ̀dájú ìràwọ̀.
Àmín.
Bó ṣe máa jẹ́
Happy birthday to you.
Pastor K.
Kò ń ṣe pé Pastor K o. Sórí mood tèmi wà báyìí, mood àti ṣàdúrà fún ẹ. Tí bá wá wà ní irú mood yìí, àdúrà mi máa ń gbà o. Ìwọ náà mọ̀ pé let us say.
Yeah.
Let me see.
This is for you.
Oh, wow.
I hope you like it.
Let me keep this here.
Happy 30th birthday.
Birthday.
I love it.
I'm glad you do.
Yeah, no, ẹ jẹ́ kí n wọlé kí n lọ get knife ká lè fi cut ẹ̀.
Kí ìwọ tó lọ get ọ̀bẹ, ẹ jẹ́ ká gbé débẹ̀.
Okay.
Torí tá a bá gbé débẹ̀, ó lè padà sọnù.
Yeah.
Tó bá dẹ̀ sọnù, kò ní da torí òun lọ lọ́jọ́ bí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, sórí tá a bá ti gé kéèkì yìí tán, à ń jáde o.
Ìdí?
Ìdí àti ìtumọ̀ tá a fi ń jáde ni wípé mo mọ bó ṣe máa ń ṣèlérí, ìwọ lè máa mọ̀, àwa mọ̀ bó ṣe máa ń ṣèlérí pé tó bá ti pé 30 years, ó máa lówó lọ́wọ́. Tó bá ti pé 30 years, ó fẹ́ kọ́lé mọ́lé. Tó bá ti pé 30 years, ó fẹ́ ra mọ́tò mọ́ mọ́tò. Ìwọ lè rò gbàdúrà ẹ̀ ò gbà o, ó ń gbà bọ̀ ó níbi tó ń gbà sí. Ó ti yé ẹsìn. Àwa wá fẹ́ fi celebration yìí, a fẹ́ fi ṣe kíni, a fẹ́ fi rán Ọlọ́run létí. So I need àti mark ẹ̀ débi pé Ọlọ́run náà máa gbọ́.
Ká celebrate sílẹ̀ dọ̀lọ́run.
Ọlọ́run náà máa gbọ́. Ṣé ò ń gbọ́ mi? Wojú mi. Ọlọ́run á gbọ́ pé ọmọ yìí ń kanlẹ̀kùn. Ó yá,
Ẹ ṣí.
Má ṣe o, má ṣe, má finú wénú ọ̀rẹ́ o. Ènìyàn ò ṣe é fìdí ọ̀rọ̀ hàn, ò bá má finú wénú. Inú mi mọ́mọ́, èmi ò mọ̀nú ọmọ ẹnìkan.
Bọ̀dá mi, kí ló ṣe yín?
Jọ, ìgbà wo ló ti gbúròó Uncle Ọba last?
Uncle Ọba, ó péjọ mẹ́ta àtìgbà tí wọ́n ti set ẹ̀yìn up, tó dẹ̀ ti set èmi náà up for scholarship, ìgbà yẹn ni mo ti gbúròó wọn last.
O ò ní believe pé for like 3 years now ni mo ti ń try láti reach wọn tí mi ò rí wọn reach. Mo pe aago wọn títí, kò lọ. Aago tí mo dẹ̀ máa ń pè wọ́n sí náà nìyẹn. All of the sudden, kò kàn lọ mọ́ ni. Mo tún ti wá try all social media platforms wọn pé kí n tiẹ̀ rí wọn reach o, rárá, wọn respond sí mi.
Ẹni tẹ́ bá pè wọ́n tí ò lọ, tí wọn ò respond sí àwọn chat yìí, ẹ fi wọ́n lẹ̀, àbí?
Kí n fi wọn sílẹ̀?
Yeah.
Mi ò lè fi wọn sílẹ̀ torí ó ní property mi kan tí mo yá wọn tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn. Reason tí mi ò ṣe lè fi wọ́n sílẹ̀ nìyẹn.
Property? Bọ̀dá mi, ṣẹ́yìn ní property ni?
Ìwọ ṣáà máa wọ̀n sí ẹ, kò lè yé ẹ, o ò lè understand. But nǹkan tí mo mọ̀ ni pé gbogbo ọ̀nà ni mo máa wà láti reach wọn tí mo dẹ̀ máa gba property mi lọ́wọ́ wọn.
Ah ah. Hey.
Tóbi, ó jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Tá a bá ń bára wa rìn, tá a bá lè bára wa sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀, a kì í ṣọ̀rẹ́ o. Tóbi, nǹkan ti ṣe ẹ o. Because kò ṣe pé bóyá mo notice ẹ o. Problem tó wà ní life ẹ báyìí, ó lágbára débi pé tá a bá ń sọ̀rọ̀ kan, ó kàn máa ká gógó báyìí ni wàá máa pariwo ọba, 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 property ẹ wà lọ́wọ́ ọba. For the past 3, 4 years ló ti ń darúgbó pé properties ẹ wà lọ́wọ́ ọba. Properties ẹ tó wà lọ́wọ́ ọba yẹn kò yé wa mọ́. Ó ti wà bí èèyàn tí ò normal náà. Àkí ló ṣẹlẹ̀ láàrin wà tọ́ba náà? Sọ̀rọ̀ ẹ fẹ́ anybody tí nǹkan bá ń ṣẹlẹ̀ kalẹ̀ ẹ̀ pẹ́. Wàá kọ́ mọ̀dá pé property wà lọ́wọ́ ọba, property wà lọ́wọ́ ọba, property tó wà lọ́wọ́ ọba, kò sí ẹ̀dá àlàyé kankan tó mọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan tẹ́mi ṣàmọ̀ ni pé property mi wà lọ́wọ́ ọba. Yes, property mi wà lọ́wọ́ uncle ọba. Kí n dẹ̀ rí uncle ọba báyìí, kó dẹ̀ gbé property mi lé mi lọ́wọ́, ló bá tán. Yes. Ah.
Ṣé orí ọwọ́ yẹn ló ṣe wà?
Orí ọwọ́ yẹn mo wà.
Láti bí ọdún 4? Tóbi, ó dà, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn. Jọ Tóbi, mo fẹ́ kó dá mi lóhùn. Ṣé landed property ló wà lọ́wọ́ ọba ni, àbí office space, àbí building ló wà lọ́wọ́ ọba tó fi ń dárúkọ pé property wà lọ́wọ́ ọba? Dárúkọ yìí tó wà lọ́wọ́ ọba níbẹ̀.
A ní pé nǹkan ní mi wà lọ́wọ́ ọba. Property mi, ẹrù mi, nǹkan mi tó ṣe pàtàkì sí mi, ó wà lọ́wọ́ ọba. So tí n bá ti rọ́ bàbá yìí tó gbé property mi lé mi lọ́wọ́, ló bá tán.
Ṣé o rí pé tí ń ya wèrè?
Lówó bá dé.
No, no, ṣé o rí pé tí ń ya wèrè báyìí?
No, ṣé o rí pé o ti ń ya wèrè? You are mentally deranged right now.
Ṣó dàbí pé mo ti ń ya wèrè?
O ti ń hùwà bẹ́ẹ̀.
Tó bí ń ya wèrè, mo mọ nǹkan tí mò ń sọ.
Òkè tó bá mọ nǹkan tó ń sọ, nǹkan tẹ́mi ń béèrè lọ́wọ́ ẹ, kí ló dé tó o ṣe dá mi lóhùn?
Owó náà ni mò ń dẹ́ lóhùn, nǹkan tó ń béèrè náà ni mò ń dẹ́ lóhùn.
Ok, ṣó gbọ́dọ̀ tó sọ fún mi? O ní property ẹ wà lọ́wọ́ ọba, either ilẹ̀ àbí ilé àbí office space. Èwo nu mẹ́tẹ̀ẹ̀ta ló wà lọ́wọ́ ọba?
Nǹkan tẹ́mi náà sọ náà nìyẹn pé nǹkan ní mi wà lọ́wọ́ ọba.
Nǹkan ní ẹ ló tún dì báyìí. Kò ń ṣe property mọ́.
Ẹ property mi náà ni nǹkan ní mi.
Ó ti yé mi.
Sórí nǹkan ní mi tí mò ń sọ yìí, tí ọba bá gbé fún mi, ah! Màá ní owó yìí. Owó yìí dé! Burújí dé! Màá máa kọ́lé lọ, màá máa ra mọ́tò lọ, gbogbo nǹkan tó bá ń ṣe properties káàkiri, mo máa ṣe ń kọ́ company lé, màá máa kọ́ yẹn, màá máa ṣe kíni kan. Tí bá ṣe ń rìn bá máa sọ pàpà, Tóbi dé o, owó dé, Tóbi dé, owó dé, Tóbi dé, owó dé. Ẹ bá mi wọ́ba kí n rọ́bà kó bá gbé property mi lé mi lọ́wọ́ kí n lè dolówó.
Ṣé Banana Island ní property ẹ wà?
Àní pé property mi ọwọ́ ọba ni.
Ṣé Banana Island ló wà ní?
Ẹ̀yẹ ṣàbà mi wọ́ba.
Because nǹkan tí mi ń sọ yé mi tẹ́jọ́ yéjò tó fi ń fàyà fa. Yẹ jẹ́ kí mi sọ nǹkan kan fún ẹ, èmi rọ́bà o.
O mọ ibi tó bá wà.
Mo mọ ibi
O mọ ibi tó bá wà. Ẹ ó yà náà wá mú mi lọ́bẹ̀. Ẹ ó yà. Ṣé bí nǹkan tó yẹ kó ti kọ́kọ́ sọ ní bó ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Bó ṣe ń ṣe ni mo ṣe máa mú ẹ lọ sọ́dọ̀ ọba ni. Because sórí bó ṣe wà yìí, tó bá dọ̀dọ̀ ọba tẹ́ ìbájọ́ dé kóòtù báyìí, ó máa jẹ̀bi.
Ooo, bọ́ọ̀lù yẹn ń ṣe báyìí, Káyọ̀dé. Ó yá, olóòtú mọ ọ̀dọ̀ ọba.
Mo mọ ibi tó bá wà báyìí, mo mọ ibi tí ọ́fíìsì
Ó yá, mú mi lọ, mú mi lọ, mú mi lọ kí n lọ gba property mi lọ́wọ́ ẹ̀, mú mi lọ.
No, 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 kò ṣe pé bóyá mo rí physically ò gbọ́ nǹkan tí mo sọ, àló tí brain ẹ ti máa function o.
Ọba ló fẹ́ yà mí wèrè.
Ọba ló fẹ́ yà ẹ́ wèrè àbí wọ́n ló kàn decide pé ó fẹ́ ya wèrè fún rẹ? Ibi tèmi wà làwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ pé àwọn fẹ́ lọ bọ́ba, wọ́n dẹ̀ sọ àdírẹ́sì, ó dẹ̀ ta sí mi létí, lèmi ṣe wá bẹ́ẹ̀. Bó ṣe ń sọ̀rọ̀ yìí náà ni kò yé mi, ó wà mentally stable débi pé mo
Sori bó ṣe sọ̀rọ̀ ń sìn báyìí pé tó sọ pé o ti orí ọba, wọ́n sọ̀rọ̀ ọba, mentally stable, mo ti stable pa. Ṣe bó ni orí mi ti stable àbí?
Tí brain ẹ bá stable, ó yẹ kó sọ property ẹ tó wà lọ́wọ́ bá.
Ó náà nìkan tí mo sọ pé nǹkan ní mi, ó dẹ̀ ti rí.
Mi ì rí nǹkan kan.
Àní pé o ti rọ́bà, tó bá ti rọ́bà, o ti rí nǹkan ní mi.
Tóbi.
Káyọ̀dé.
Tóbi.
Káyọ̀dé.
Tóbi.
Káyọ̀dé.
Are you okay?
I'm okay.
Are you okay?
Now I am okay.
Are you okay?
Very well, sir.
Kò sí wàhálà. Ó ṣọ̀pọ̀ wà okay.
Mo wà okay, so ó yá.
Nǹkan ò gbọ́dọ̀ ṣe wọ́ bọ̀bọ̀ yìí. Tí nǹkan bá ṣe nǹkan ṣe mí, bọ̀ bó ṣe ń hùwà yìí, ó tún hùwà bí èèyàn tí ó wà mentally unstable.
Ó yá, mo ti stable.
Ó dà, èmi ò lè tẹ̀lé ẹ débẹ̀. Ẹ bọ̀, máa fún ẹ ládírẹ́sì ibi tí ọba wà.
Okay.
Mo sọ pé ṣèbí tí bá ṣáà ti fún ẹ ládírẹ́sì ibi tó wà.
Ó ti tán, kọ fún mi báyìí kí n dẹ̀ máa lọ báyìí.
Wàá gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé tí n bá ṣe ń rí àdírẹ́sì ibi tó bá wà báyìí tí mo dá dẹ̀ fojú kan ọba, property mi á dẹ̀ máa tẹ̀ mí lọ́wọ́ ló bá tán. Ọba nǹkan ní mi, ọba property mi, ọba ẹ̀mí mi, ọba ogún mi, ọba owó mi, ọba ọlá mi, ọba ọrọ̀ mi.
Ah, ó dà, kò sí wàhálà. Kò sí wàhálà. Èmi á fún ẹ ládírẹ́sì ibi tó wà. Kó lọ bá, kó ṣáà claim property ẹ lọ́wọ́ ẹ̀. Kó claim gbogbo nǹkan tó sọ yìí, kó claim lọ́wọ́ ẹ̀. Kẹ́fí tí ló wà òkè.
Inú mi mọ́mọ́, èmi ò mọ̀nú ọmọ ẹnì kankan. Ò bá má finú ẹnu, kó má bàa jẹ́wọ́. Àṣeni lọmọ aráyé, wọ́n lè ṣènìyàn léṣe. Aláìmoore lẹ̀dá Ádámọ̀.
Tóbi, báwo ni?
Ọ̀nkọ̀ ọba. Ojú yín rè. Ṣé pé màá tún fojú mi kàn yín? À, ìkà ni yín. Ìkà aláìdé èèyàn ni yín. Mo ṣe yín lóore dẹ̀ fi ibi sọ fún mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Tóbi, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ẹlẹ́dàá ẹ rí mi. It is not intentional. Má bínú.
Ẹ̀yin náà wo bẹ̀ ṣe sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ bí ẹni tó rí ọ̀pẹ, ẹ sọ̀rọ̀ bí ẹni tó ti forí gbálẹ̀. Tóbi, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ẹlẹ́dàá ẹ rí inú mi, it is not intentional. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe rí? Ẹ sọ fún mi bó ṣe rí náà. Ẹ mo yá yín ní nǹkan. Ipe ẹ máa dá padà fún mi tí n bá ti pé 30 years. 4 years ago ni mo ti pé 30 years. Now I am 34. Ẹ̀ dẹ̀ tí ì dá kíní padà fún mi. Mo dẹ̀ sọ fún yín, mo sọ fún yín pé kíní pé 7 years life span ní kíní ní tó máa fi expire, tí ò fi ní ṣiṣẹ́ mọ́. Now, ẹ wo iye years tẹ́ ti lò nínú 7 years. Ẹ wo gbogbo nǹkan tẹ́ ti fi kíní ìkọjọ, kí ló tún kù? Ẹ dẹ̀ dá nǹkan mi padà fún mi. Mo pè yín kẹ́ wá jẹ, ẹ dẹ̀ mú mi lọ́wọ́ dání, ṣó dà bẹ́ẹ̀?
Tóbi, má bínú. Ó ń pariwo.
Ó ti gbàgbé pé mi gan ti fìgbà kan ràn yín lọ́wọ́ rí ni. Máa rántí gbogbo ìgbà yẹn náà.
Mo pariwo àbí? Tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ìgbà yẹn lẹ máa mọ̀ pé mi ò tí ì pariwo.
It is not intentional.
Ìgbà yẹn lẹ máa mọ̀ pé mi ò tí ì gbé wúfà mi. Ẹ fẹ́ yẹ kí n pariwo àbí?
Tóbi, calm down now.
Ẹ fẹ́ yẹ kí n pariwo kí gbogbo èèyàn mọ̀ kọ́tà sí tí lè fi jó.
Tóbi, calm down. Ṣó mọ nǹkan? Ẹlẹ́dàá eré nù mí. I've been travelling up and down. Nǹkan tó fà á nìyẹn. And sincerely, weekend yìí ni mo ní fẹ́ fún ẹ o. Weekend yìí ni mo ní máa dá padà fún ẹ.
Ẹ kò sí wàhálà, àti weekend o, àti weekend, mo ṣáà ti wà ń bí ń sìn. Mo ti débí, so mo ti wá gbá nǹkan mi. Ẹ̀jẹ̀ á lọ sìn, kẹ́ lọ mú nǹkan mi fún mi, ló bá tán.
Ok, kò sí problem. Jẹ́ kí n wọnú ọ́fíìsì kí n lọ mú kọ́kọ́rọ́ mọ́tò mi sáwọn àlejò lọ.
Ó dàpẹ́ ṣí èrè. Ẹ fẹ́ kí n là yín gbàjú àbí? Màá fi ẹ̀yìn kúnlẹ̀, màá fi gbé gbàjú fún yín pé ṣé tó ìlẹ́sẹ̀ máa wálẹ̀. Ó dàpọ̀ orí yín burú àbí? Ayé ń ṣe yín ni.
Tóbi, ní sùúrù, calm down now.
Kí ló ṣe yín náà? Mo sọ ọkọ tó dùn fún ẹ̀dẹ̀ tó lọ fẹ́ wọnú ọ́fíìsì. Ẹ̀hẹ́, ẹ ti rọ́dẹ̀ àbí ẹ ti rí lọ́nà ọmọ ẹ ti rẹ́ nítorí òpè. Ẹ máa lọ sínú ọ́fíìsì, ẹ máa fi mílẹ̀ síbi mi ò wá ní rí yín mọ́. Ẹ wo, ṣé ẹ bọ̀, mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé tẹ́ bá fẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ kọ́ta sí ti lè fi jó, kẹ́ tètè jẹ́ ká lọ́sìn, kẹ́ lọ mú nǹkan mi fún mi.
Ṣó ju nǹkan tó fẹ́ gbà lọ ni?
Kọ́kọ́ lè tó bá dẹ̀ pé ẹ ti sọ pé ẹ mú fún mi, ẹ jẹ́ ká jọ máa lọ bí tẹ́ bá ń lọ. Kẹ́ lọ, kẹ́ kó wájú mi, kí má tún rí yín mọ́, kẹ́ rá bí sọ́ọ̀bì láíláí.
But kí bá ti fún nǹkan tó fẹ́ gbà, ò ṣáà ní pariwo mọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ah, kí ló dé? Ẹ tó nìkan ní nǹkan.
Ok, O dẹ̀ ní pariwo mọ́.
Mo lè pariwo, mo lè pariwo, mi ò ṣe ní pariwo.
Mo rántí pé mo ti ràn ẹ́ lọ́wọ́ rí o.
Ọ̀rọ̀ ta ni lọ́wọ́? Ó dàbí nǹkan sórí yín. Ta lẹ ṣe ní help?
Ok, jẹ́ ká Jẹ́ ká wọlé kí n lọ mú kọ́kọ́rọ́ mọ́tò.
Ẹ má rìn jò, kí ló ń ṣe yín? Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ̀yin àgbàyà. Ẹ dúró jọ. Àjọ máa gbẹ́sẹ̀ bákan náà, tẹ bá gbẹ́sẹ̀ máa gbẹ́sẹ̀.
Tóbi, lórí kíní náà.
Ẹ lè gbẹ́sẹ̀ jù mí lọ. Ẹ lè gbẹ́sẹ̀ jù. Ẹ ti rìn jù mí lọ, ẹ ti rìn jù mí lọ. Ẹ ti rìn jù, àjọ máa gbé pákó ló yá. Ẹ gbẹ́sẹ̀ máa gbé.
Mo sáré, mo sáré, ee o, mo sáré, mo làkàkà, mo làkàkà títí, kí n lè rí bá ti ṣe. Mo gbin lámì sóko, ewúrẹ́ fi lánàá o. Mo gbin gàmí sóko, àgùntàn rí ó fi lánàá. Kí wọ́n pé mo ṣe o, kí wọ́n pé mo ṣe. Ẹni àgbójú òkun lé o. Ènìyàn inú ayé wọ́n lé o, inú wọn ò dáa. Àwọ̀ fẹ́lẹ́ tó bonú o, kò jẹ́ àríkùn àṣebí. Ìgbà tẹ́lẹ̀ mọ́ ogun, ẹṣin yìí ṣe wá ń dá yín lórúnkún. Ìgbà wo làpò ẹkùn dohun ìkálá fọ́mọdé yín?
Ẹ dúró, ẹ dúró. Ṣé inú igbó lẹ kọ́lé yín sí ni?
O, inú igbó kọ́ ni mo kọ́lé sí. Mo mọ̀ọ́mọ̀ kọ́lé kan sínú igbó ń bíbáyìí tí mo gbé igbá ajé yẹn sí fún safety náà.
Kí ló lè tó yẹn? Ìgbà ajé, ìgbà kékeré yẹn, lẹ kọ́lé fún. Kí ni nǹkan tẹ́ lè gbé pamọ́ sínú yàrá yín? Ẹ lè gbé sínú wardrobe, ẹ lè gbé sókè wardrobe. As a matter of fact gan, àwọn drawer tó máa wà bí bedside yẹn gan, ó ṣe keep síbẹ̀.
Ẹ tí n bá gbé sínú ilé, imagine kí ọkọ̀ kan burst ilé mi kó gbé igbá ajé. Ìgbà tí wọ́n ní ìdẹ̀ yìí, ṣé mo máa rí gbé fún ẹ? Torí ẹ̀ mo wá kọ́lé sínú igbó mi báyìí fún igbá ajé nìkan tí mo gbé síbẹ̀ fún safety, mo dẹ̀ lock ẹ̀ pa. Jẹ́ ká lọ, máa lọ gbé fún ẹ.
Ẹ ṣáà já lọ kẹ̀kẹ́ lọ gbé nǹkan. Mo sọ fún yín pé kẹ́ má rìn jù mí lọ sẹ́.
Calm down now.
Èwo ni calm down?
Ṣebí bẹ́ẹ̀ láti dé yìí.
Èwo ni bẹ̀lẹ̀ ti dé? Ẹ dẹ̀ sọ pé bẹ̀lẹ̀ ti dé. Ẹ dúró, ẹ jẹ́ ká jọ mọ́wọ́ ra wa báyìí.
Ṣé ó ju igbá ajé lọ ni?
Kí lẹ̀ ń sọ pé ṣé ó ju gbàjé lọ? Bí ẹ ṣe lọ yìí, bóyá pé ẹ fẹ́ sá mọ́ mi lọ́wọ́ ni ṣé mo mọ̀ ni?
Báwo máa yẹ sá?
Ẹ wá wẹ́ ní àpè kó wá jẹun tó mú ni lọ́wọ́ dání.
So kẹ́ wá lọ gbé fún mi, ẹsẹ̀ tí ń fẹ́ máa ju tèmi lọ.
Ẹni àfúnní fìlà kó dé o sórí tó tún ní àmórí wá.
Kò ní fi yín lẹ̀.
Ọ̀rẹ́ pẹ́ aṣiwèrè gbàgbé òre o, ẹ̀dá
Weekend náà ni mo ti promise pé mo máa wá ẹ.
Lóòótọ́ ni mo ti gbọ́, èmi jọ́ máa ṣe.
ọmọ Ádámù. Àdàbí ló máa bí yín lẹ́jọ́, kò ní ṣàìbí yín.
Àní kẹ́ máa rìn jù mí lọ sẹ́. Ẹ ti ń gbẹ́sẹ̀ jù mí lọ, ẹ ti ń gbẹ́sẹ̀ jù mí lọ.
Mẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ̀san àké lórí àṣebí.
Tóbi máa ní sùúrù, bí tẹ́ bá lọ àjọ ń lọ ni. Tóbi máa ní sùúrù.
Mo fẹ́ tọ̀.
Fẹ́ tọ̀ ẹ, ó yẹ máa tọ̀.
Ah, ṣe fẹ́ máa ń gbé yín tọ̀ ni? Excuse me, jọ̀ọ́, jẹ́ kí n tọ̀.
Mo lè wò yín o, mo lè wò yín o, mo lè wò yín o.
Jẹ́ kí n tọ̀ jọ̀ọ́.
Kí ni ẹ tọ̀ tọ̀ fẹ́ tọ̀ kẹ dá mi lóhùn ni. Kẹ dá mi lóhùn.
Bastard! Kò bá ti dọ́run, kò lọ gbàgbà jí ẹ̀ ń bẹ̀. Ṣé o mọ̀ pé nǹkan tó o bá lè fún yàn, o ò gbọ́dọ̀ yá èèyàn? Nǹkan tó o bá lè fún èèyàn, o ò gbọ́dọ̀ yá èèyàn. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Lọ gbàgbà jí ẹ̀ lọ́nà ọ̀run.
Kí wọ́n pé mo ṣe o, kí wọ́n pé mo ṣe. Ẹni àgbójú òkun lé o, ènìyàn inú ayé wọ́n lé o, inú wọn ò dáa. Àwọ̀ fẹ́lẹ́ tó bonú o, kò jẹ́ àríkù.
Sọ wá rí nǹkan báwọn. Olódùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti máa kéde ìyìn rere káàkiri gbogbo àgbáláyé tí wọ́n sì fi mọ̀ ń wèrè pé kó máa sọ fún ẹ wípé ntọ́ ọ̀bá lè fún yàn má yà. Sórí pé ntí ẹ̀gbọ́n rẹ̀ ya, ó lọ rèé béèrè rẹ̀ padà, ó pa ó bẹ́ẹ̀, ó wúwo púpọ̀, ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ní jẹun, yóò sì jẹ́ fún díndín ọdún 7 gbáko. Ọdún 7 náà ló kùjọ 7, kò ní bọ́nú wèrè o. Tí ò bá sì bọ́nú wèrè o, láàrin ọjọ́ 7 sígbà tá a wà yìí, yóò kú. Ẹnu rẹ nìkan làṣẹ wà láti lè sọ ohun tó o bá fẹ́. Wá wò mí dáadáa, èmi á máa sọ̀gùn tèmi tí máa nítumọ̀ ni. Tó o bá fẹ́ ni wọ́n ṣe fún ọ. Tó o bá lè dáríjì lásán báyìí, wèrè rẹ̀ ọ̀sán. Tó o bá dáríjì tọ́jọ́ 7 ń fi pé yóò padà bí ó ti wà nù. Ọ̀run yá. Rọ́mọkẹ́, iṣu ń bẹ lọ́wọ́ rẹ, ọ̀bẹ ń bẹ lọ́wọ́ rẹ, tó o bá lè dáríjì.
Kí ni kí n ṣe?
Èmi lọ́ba olùdáǹdè, ọba olùgbàlà. Ó ẹwà mi, ẹwà mi, ẹ̀yin ẹni